Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọpẹ́ o, Ṣọlá Kòsọ́kọ́ bí ọmọkùnrin làǹtìlanti. Ṣọlá Kòsọ́kọ́ kéde ìròyìn yìí lórí ẹ̀rọ Instagram rẹ̀. Gbogbo àwọn ẹgbẹ́ onítíátà ló ń kí i kú oríire. Ṣọlá Kòsọ́kọ́ kọ síbẹ̀, ó ní, "My Prince Charming has arrived. Celebrate with me once again. I welcome my son." Ó tẹ̀síwájú, ó ní Ọlọ́run ṣe lọ́pọ̀lọpọ̀, òun ò ní ya alábàámọ́re jẹ́. Bukky Wright dá a lóhùn pé ó kú oríire. Bẹ́ẹ̀ náà ni Rónkẹ́ Ọ̀ṣọ́dì Òkè ògbẹ́yìn àti àwọn onítíátà tó kù. Tí ẹ bá gbàgbé, Ṣọlá Kòsọ́kọ́ jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ Jídé Kòsọ́kọ́ tó jẹ́ gbajúgbajà òṣèré ní tíátà. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń kéde tí wọ́n ń kí kú oríire wípé ó kú oríire ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ bí.
Please subscribe to Face TV.
Adeshola Ayabino. We welcome your presence. Thank you so much. God bless you.
Join one straight. Why join one?
Once again, I recognize the presence of Honorable Olusegun Olulade tí gbogbo wa ń pè ní Elénìyàn. Elénìyàn tó ṣènìyàn. Honorable Olúwaṣẹ́gun Olúládé. Ìmọ̀lẹ́ṣẹ́gun three and co. God bless you. Abuja straight ni kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Abuja straight. 2023 Abuja ni straight. Honorable Olúwaṣẹ́gun Olúládé. Elénìyàn.
Ṣòlè gbàgbà.
Elénìyàn ambassador.
Ṣòlè gbàgbà. Wọ́n kọ̀ pé ta ló kú.
Yes. Torí Yomi Fabiyi ní gbogbo wa ṣe wà níbílẹ̀ ni Bàbá Akóredé, Bàbá Ìmọ́lẹ̀, Bàbá Jasmine, Bàbá Olúwamúyìwá. All the data practitioners will say very big thank you to you. Prince Babajide Kosoko, Daddy Moki Dada. Adeshola Ayabino, I recognize your presence. Thank you so much. God bless you.
Yomi, ta ló máa ṣe? Wàhálà ìṣèlú wọ̀ ni. Ẹ̀yà.
Yes, once again, we say very big thank you to everybody. Honorable Olusegun Olulade, the Lady Ambassador.
Lọ tó tẹ̀ sí rè. Tí mo rẹ́ nígbà tó.
Èèyàn Ṣẹ́gun three and co nìyẹn.
Thank you.
Abuja State 2023.
I wanted to call you yesterday, sir. I'm going to
Kò sáyé mọ́, no time. Street 2023 Abuja. A music director of excellence, Darren Saka, will recognize the presence.
Ẹ tẹ̀lé àdé.
Mo dẹ̀ fẹ́ wá honestly. Ọlọ́run, mo fẹ́ wá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.